Ibi báyìí ló dà kó tí wọ́n lọ. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ti Mùsùlùmí káàkiri gbogbo ibi tí ọwọ́jà ètò yìí ń fẹ́ dé pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Akíra káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tí a máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù wa tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo àwọn tí wà níbí pẹ̀lú wa. A rọ̀ àwa náà kí á súnmọ́ tòsí, ká dẹ̀ máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ, kọ́lọ́run kó san gbogbo wa lẹ́san lóore. Allahumma àmín. Àwọn sáàsù wa tí wọ́n tún máa bá wa sọ̀rọ̀ lálẹ́ ìdákọ̀ tó jẹ́ fún ìṣẹ̀lẹ̀ látẹ̀yìn. Àwọn ìsáàsù wa ní Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Bísímillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọ̀gá oore tọ́lọ́ máa ń ṣe fún yàn, òun náà ni kó ṣèyàn ní mùsùlùmí. Téèyàn bá ti lè tán lórí Islam, irú ẹni bẹ́ẹ̀ ráyé wá. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run. Àdánwò tí yọba táfìlà sí Islam mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man atallaha biqalbin salim, àfẹn tó bá pàdé Ọlọ́run ọba àlekíọlá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń fi àánú Ọlọ́run bẹ́ lọ́run, àtúnfìjọ kan oṣù rẹ̀ bẹ̀. Ìkẹ́ Ọlọ́run tí ń bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ kó kúrò.
Àmín.
Àwa ń fi àsìkò yìí ṣàdúrà fún àwọn onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run balẹ̀kọ́lá kó bá ní ṣàlékún dáadáa wọn. Gbogbo ẹni tí ń dá sí lọ́nà kan sí kejì pé bó lètò yìí ò ṣe ní kú, Ọlọ́run Gbogbo oore ìgbésí ayé wọn, má jẹ́ ó lọ mọ́ wọn lọ́wọ́ o. Wọlé àjọ kan sọ lọ. Gbogbo àwọn olólùfẹ́ òdodo náà tí à ń tẹ́tí gbọ́ Albasira ní jọ́kẹjọ́kẹjọ, tí inú wa sì ń dùn sódodo, Ọlọ́run má jẹ́ kí inú wa bàjẹ́ o. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. Ní òní bákan náà, iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n, ìdàgbàsókè dáadáa Ọlọ́run má bá ní ṣe fún wọn. La hawla wala quwwata illa billahi al-azim. Lónìí, síwájú ká tó complete ọ̀rọ̀ ìjírá tá a ti ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, tí à ń sọ̀rọ̀ nípa ìrìn àjò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó ti di 1447 years ago tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó ti fi ìlú Maka lẹ̀ lọ sílùú Madina, àtàwọn ẹ̀kọ́ tí a rí ń bẹ̀. Ká tó bọ́ síbi concluding part ibẹ̀, ibi tí a fi àdàgbà rẹ̀ rọ̀ sí, ìṣẹ̀lẹ̀ ńlá ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn pẹ̀lú bàbá wa kábíyèsí Olúbàdàn tí wọ́n gbéṣẹ̀. Bákan náà lónìí náà, òun náà tún ní olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, ọ̀gágun Muhammadu Buhari, làwọn náà jáde láyé. Kọ́lọ́n kó bá ní mójúkúrò láì fi wọn, kọ́lọ́n kó bá ní gbà wọ́n lẹ́rú, kọ́lọ́n kó wọlé àjọ kan so rẹ̀. So àwa fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ títí bàbá wo Olúbàdàn, nítorí pé ọmọ Ìbàdàn ni wá, alhamdulillahi. Ọ̀rọ̀ yẹn, ẹ̀kọ́ wo ló wà ń bi ikú àwọn Olúbàdàn bí wọ́n ṣe jáde láyé o àtàwọn míì tó àwọn fẹ́ yọ ẹ̀kọ́ ẹ̀sìn kan jáde ńbẹ̀, torí pé ńgbà tí bàbá Olúbàdàn tí wọ́n jáde láyé nídàájíjọ́ náà, èmi sáré kọ sórí Facebook yìí pé, ah, so congratulations o fún bàbá Ládọjà. Ẹnìkan wá ní ẹ̀yìn Ìbàdàn agbọ́ ti kú yọ̀mọ̀ níyì, so ọba kan kú, ẹ̀ tiẹ̀ tí ṣe kí lorúkọ rẹ̀ tẹ́ ẹ ti ń kí ọba míì, so kò lè yí ẹni ju bí wọ́n ti sọ lọ. Àkọ́kọ́, àwọn èèyàn ń wò pé àwọn náà àwọn Olúbàdàn ẹ wọ́n èé wọ́n kàn sáà ń kú tẹ̀léra wọn, ẹ kì í pẹ́, ọba Ìbàdàn ò nítumọ̀, ọba Ìbàdàn nítumọ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀sìn wo ni a kọ́kọ́ fẹ́ yọ ń bẹ̀ lórí pé bí wọ́n ṣe ń jẹ oyè ní ìlú Ìbàdàn, tí wọ́n bá ti mú ọba pé ẹni tó bá kàn ní, tó bá dijọ́ tí wọ́n bá fẹ́ wúyè, wọ́n lọ sí ibi ọ̀sẹ̀ 7 tí wọ́n lọ gbé igbá, ibi táwọn ọba ti máa ń ṣe ẹbọ nù, pé wọ́n ó gbégbá. Àwa ti rí nínú àwọn Olúbàdàn tó ti lọ. Kí n kọ́kọ́ sọ díẹ̀, mo fẹ́ yọ ẹ̀kọ́ ẹ̀sìn kan fún wa. Àkọ́kọ́ náà ni wípé tá a bá wo báwọn Olúbàdàn ṣe ń jẹ, ọba àkọ́kọ́ tó jẹ́ mùsùlùmí nínú ìtàn Ìbàdàn, wípé ọba àkọ́kọ́ tó kọ́ jẹ́ mùsùlùmí o, òun náà ni Ààrẹ Látòsà. Wọ́n sì gbà síláàmù ni nínú ìtàn o. Tó inú ìtàn ni pé bàbá yìí ò bímọ, wọ́n ti lọ gbọ́ orò bí ẹ̀ẹ̀mejì kọ́mọ ó lè bá dé, ọmọ òde. Ẹ̀yìn ìgbà tí wọ́n gbà Islam lọ́lọ́run tó fún wọn lọ́mọ. Tó eléyìí kọ́kọ́ ń jẹ́ kọ́kọ́ yé wa wípé ọba àkọ́kọ́ nínú ìtàn pé ọba jẹ́ mùsùlùmí, bí wọ́n ti kọ́lẹ̀ náà ni pé Ààrẹ Látòsà ni. Wọ́n sì wá ọmọ títí, wọ́n lọ gbòòrò lẹ́ẹ̀mejì lọ́dọ̀ òòṣà, kò sọ́mọ. Lẹ́yìn ìgbà gbà sílámù tán, Ọlọ́run fún wọn lọ́mọ. Ẹ̀kọ́ ẹ̀sìn tá àkọ́kọ́ yọ ń bì náà ni pé Ọlọ́run nìkan lọ́ba tí ń fún èèyàn lọ́mọ, òòṣà kọ́. Kò sérè kankan tí ń fún èèyàn lọ́mọ. So tó bá jẹ bẹ́ẹ̀ ni ẹni tó lọ rí òòṣà tí ò bímọ. So bàbá yẹn padà síbi ọ̀rọ̀ Yorùbá pé òòṣà bọ́ ọba lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. So tá a bá wá wò ọjọ́ orí nǹkan ni kú, ọjọ́ orí kọ́ ni kú. Nínú ìtàn wọ́n jẹ́ kó yá pé ẹni tó jó orí rẹ̀ kéré jù nínú àwọn tó jẹ Olúbàdàn rí, òun náà lẹni tó jẹ́ 55 years. Bàbá wa Yusuf Kobiowu, 55 years ni wọ́n wà ńgbà náà. Jẹ̀mọ́, oṣù 6 péré ni wọ́n lò lórí oyè tí wọ́n fi kú. Oṣù 6 Péré. Ọ̀rọ̀ tán bá dán mọ́ ń sọ wọn o. Ó fi ẹ̀yìn pé ṣe é rí àlámọ̀rí iṣẹ́, gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ìròrí tó kúrú ní kẹwàá òkè bàgàlagbà kan bá ti bọ́ bẹ̀ ẹ́, torí pé àgbà náà ni ẹni fi wọ́n fi ń tètè kú. So nínú ìtàn Ìbàdàn, ẹni tọ́jú orí rẹ̀ kéré tó fi jọba, òun lẹni tó jẹ́ 55 years, òun náà ni bàbá wa Yusuf Kobiowu. Ìtàn wa gbé wá pé oṣù 6 péré wọ́n lò.
Wọ́n ti jẹ́ ọ̀dọ́ tó.
Bí ẹ ṣe jọ́dọ̀ tó ó fi ẹ̀yìn pé Ọlọ́run lọ́ba àlékè ọlá, òun lọ́ba tí máa ń pààyàn. Kódà ẹlòmíín bẹ, bóyá àgbàlagbà kan ló fẹ́ fẹ́ nígbà tó wà lọ́mọge, wọ́n máa ń ṣẹlẹ̀ dáadáa o, àìmọ̀ irú kéèsì bẹ́ẹ̀ tá a ti rí tí obìnrin náà máa padà sọ pé ẹ sì máa wo lágbájá báyìí ńlọkọnu sóhun o, ó sì tó bàbá òun lójó orí òun òkè tani ó fi lè tó lọ àrè òní pẹ́ sopó ọ̀dọ̀ tó wá lọ fẹ́ ìyẹn ọ̀pẹ jáde láyé. Lẹ́yìn bí 20 ọdún tọ́dọ̀ ti jáde láyé, ẹni tó yẹ kó fẹ́ lákọ̀ọ́kọ́ ó sì wà láyé dìsìn. So Ọlọ́run bá àlékè ọlá ní máa ń tò, àwa la máa ń wòye pé éèjì ni. So nínú ìtàn Ìbàdàn, ọba tó wá dàgbà jù tó fi dórí oyè, òun náà ni bàbá wa Olóyèdé Àsàníkẹ́. So bàbá wa Olóyèdé Àsàníkẹ́, so ti báyìí, bàbá wa Àsànkẹ́ ní wọ́n wá lo 104 láyé, wọ́n sì lọ́dún 10 lórí oyè. Tẹ́ ẹ bá yọ ọdún 10 kúrò ní 104, éèjì wo ni ẹ jẹ́ Olúbàdàn báwọn ná?
94 years.
94 years òun ni ẹ jẹ́ Olúbàdàn. So ẹni tó jẹ́ Olúbàdàn at age of 94,
Tí wọ́n lọ́dún 10.
Ó tó wá padà lọ́dún 10. A sì lẹ́nìkan tó jẹ́ Olúbàdàn at age of 55, Ó sì lò 6 months.
6 months.
Ẹ dákun, ta ní pààyàn?
Allah.
Allah. Ibi tí mo wá fẹ́ lọ gangan jù níbẹ̀, mo kọ́kọ́ fẹ́ máa kí àwọn ìgbàgbọ́ kan tá a fi mọ̀ yìí pé ọ̀dọ̀ Ọlọ́run lèèyàn máa ń padà sí. Àkọ́kọ́ Christian tó kọ́kọ́ jẹ Olúbàdàn, mo sọ àkọ́kọ́ Mùsùlùmí, òun náà ni Ọba IB Akínyẹlé. Sùtì rẹ̀ wọ́n jẹ ní 1955 sí 1964. Ọdún mélòó nù?
9 years.
9 years òun ni bàbá yìí lò. Ẹ wá máa wo bàbá yìí wá ní àkọ́kọ́ ọba tí ò wọ tí ò sòsà pé Wọ́n sì lọ́dún 9.
Sí lọ́dún 9.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì tẹ́ ẹ bá sọ fún wa pé "Ah, wọ́n lọ gbégbá," mo ti mọ bàbá Olúbàdàn kan rí tí àwọn àáfàá wa lọ bá wọn nígbà tí wọ́n fẹ́ joyè pé ẹ̀yin lọ́ba kan o, ẹ má lọ gbégbá o. Àbá ni òun ò gbé torí pé àwọn tí ń sin náà ń bọ̀ ní ìsìn tí àwọn lè sọ pé àwọn ọ̀parun jẹ, kódà tó fi dórí tàájùd. Ọdún táwọn fẹ́ do táwọn dolúbàdàn yìí ló pé 45 years táwọn ò ti pa tàájùd gan jẹ, ká tó wá sọ pé rànran yẹn táwọn ti ń kí. Ṣé ọwọ́n bá àṣẹjú táwọn kàn fi wọlé oorun táwọn ò fi jáde, ṣé lọ́wọ́ fi wá da dúró gbogbo sẹ́ẹ̀nù? Ẹ máa gbọ́rò rí. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ni pé ọba tí ò bá gbé kinní yẹn kè é pẹ́ lórí oyè nínú ìgbàgbọ́ nù. Ọba Akínyẹlé ọ̀wá gbé, wọ́n sì lò 9 years. Bàbá tí mò ń sọ àárín bíi 5 years nǹkan nǹkan 4 years ní á lò tó ti bí wọ́n ṣe gbégbá. Àwọn èèyàn náà ti máa mọ̀ wọ́n bá so wọ́n ti máa mọ̀ wọ́n. So eléyìí ń jẹ́ kó yé wa yí ké Ọlọ́run ọba àlekè ọlá, òun lọ́ba tí máa ń jẹ́ kẹ́mi èèyàn ògùn igbá kẹ̀kẹ́ kọ́. Kódà àwọn àáfàá ní àbí àwọn olùsọ̀tàn, wọ́n ní ọba márùn so lolúbàdàn tí ò lo ọdún kan lórí oyè. Olúbàdàn márùn tó ti bá wọn: Ọba Akéré, Oyètúndé ó di méjì, Àlíwò, Kòbíowú àti bàbá Ọlákùlẹ́yìn tí wọ́n jáde láyé. Àwọn márààrún yẹn, wọn ò lo ọdún kan pé kò sì sẹ́ni tí ò gbégbá nínú àwọn márààrún tí mo dákọ̀. Tó bá jẹ́ pé eléyìí nǹkan máa jẹ́ bí ìmọ̀ràn fún bàbá ọba tí ń bọ̀. So Islam, ẹ̀sìn ni tó jẹ́ pé béèyàn bá ṣe bọ́njọ́ kan, Téèyàn bá lẹ́sìn tẹ́lẹ̀, ẹbọ ọjọ́ kan yóò pa gbogbo dáadáa téèyàn sí rẹ, kódà ẹbọ ọ̀sẹ̀jú kan. So, a sì fi lè paasi message fún gbogbo àwọn tí wọ́n sọ yìí pé ọjọ́ orí àwọn ọba Ìbàdàn ilé èjé kí wọ́n pẹ́ lórí oyè. Ìtàn Ìbàdàn díẹ̀ lára sọ. Ẹ̀kọ́ ẹ̀sìn táwa fẹ́ lò bẹ́ẹ̀ ni pé inú ìlú tá a wà ẹ́, ó fún kálukú ní freedom of religion. Ẹ̀sìn tí kálukú bá tó bá débẹ̀ kọ́ lọ practice ẹ̀. Bàbá Akínyẹlé tí mo dá kan tí mo ní ẹjẹ ní 1955, ọdún tí ẹ jẹ ní àwọn èèyàn fẹ́ máa lọ dífá, ní fẹ́ máa lọ wo kíní kan abániwá torí olórí CAN ni bàbá wọn, olórí CAN, Christian Association of Nigeria. So olórí wọn lọ ni bàbá yẹn kó tó di ọba. Ó sì practice ẹ̀sìn rẹ̀ pé ẹ wá ń bì. Kódà inú tẹ̀ àwọn àáfàá máa ń lọ gbọ́ ohun tíra láàfin. Báwọn aláwo sì máa ń dífá làwọn àáfàá náà máa ń lọ jẹ Kùránì mọ́lẹ̀ pé Kùránì sọ fún wa pé lọ́dún òjò ẹ̀mẹ́ta ní ọ̀rọ̀ kíní kan ní ó ṣẹlẹ̀ ní màá fi Kùránì ti sọ. Bàbá wa Mádù, wọ́n ti wá ń kọ orin, wọ́n ti àwọn tí ń correct àwọn àáfàá Ìbàdàn gbà náà gbà eléyìí ò sì inú ẹ̀sìn before 1955. Ńgbọ̀ wá ní 1955, tọ́ba yẹn jẹ, ọwọ́ á lé àwọn aláwo ẹ má dọ̀dọ̀ òun ọláwọn àáfàá gbogbo òun ò nígbàgbọ́ sóhun nígbàgbọ́ nù Kùránì yìí ni. So bó ṣe wá di pé bàbá Mádù wá kọrin, gbogbo àwọn àbá wa nìbàdàn wọ́n mọ ìtàn tá à ń sọ yìí. Bàbá Mádù wá kọrin pé ẹ̀hẹ́n ńgbà wí fún yín tẹ́ ẹ̀ gbọ́, ẹ wo bẹ́ẹ̀ sí lọ yẹpẹrẹ ara yín láìsí Kùránì lọ́dọ̀ ọba tí èsì mùsùlùmí. So 1955 ni bàbá Mádù kọrin o, òun náà ní bá ìyá wọn. So bá ní a fi parí la fi máa ń pè ní bá ìyá. So kálíbà mọ̀ pé a ti rí Christian tó practice Christianity rẹ̀ pure lórí Ọlọ́run sì ní kó lo ọdún 9. Àwọn èèyàn sì ń gbégbá, wọn ò lò tó bẹ́ẹ̀, àṣírí ẹni tó gbégbá tó lójú bẹ́ẹ̀ lọ. So eléyìí kó máa jẹ́ mẹ́sẹ̀gì fún bàbá wa Ìlúfẹ́mi lóyè tí kálukú ti ń agitate pé ah, pẹ̀lú faradà ẹni, pẹ̀lú dáadáa ẹni, pẹ̀lú oríṣiríṣi nǹkan. So àwọn àfáà tí wọ́n bá súnmọ́ wọn náà, wọ́n lè bá wọn sọ. So tí yí báyìí ẹ̀sìn fáyìgbà iyún sọ yẹn di pé lágbájá yóò ní dórí oyè tọ́wọ́ Ìbàdàn ní ti ẹ̀dá rù rárá. Ẹni tó kàn ti mọ̀, èèyàn fẹ́ èèyàn kọ̀, gómìnà ó fún yàn níwèé pé ẹni tó kàn ní tí gómìnà bá ti fún yàn níwèé, ifá kankan kọ́ ní mọ́ Ìbàdàn, kálukú ń tò ní. So kálukú ó practice ẹ̀sìn rẹ̀. Ẹni tí wọ́n bá fà kalẹ̀ tó ayé pé ifá la bí ní àfà kalẹ̀ ní fámìlì kan, tó bá ti kàn án kọ́ dáfá. Pásítọ̀ ní àfà kalẹ̀ ní fámìlì kan, tó bá ti kàn án kọ́ lọ ṣọ́ọ̀ṣì. Mùsùlùmí ní àfà kalẹ̀ nínú fámìlì kan, tó bá ti kàn án, ìyẹn ní déédéé bí ẹ̀sìn. Wọn ò sọ pé ẹ̀sìn kan ní máa ń jọba rárá. So àwa mùsùlùmí a gbọ́dọ̀ ní orientation eléyìí. So ìyẹn kọ́kọ́ jẹ́ pọ́ìntì àkọ́kọ́ tí a lò. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé ẹlòmíì wò ká ṣé báyẹ kí a ti ẹ̀kọ́ ṣàdúrà ká tó congratulate ẹni tó wà ń bẹ̀. Àdúrà téèyàn máa ń ṣe, Ìsìláàmù kọ́ ló ní adájú o. Ṣé rí Ìsìláàmù ò yẹ ṣe pé báyẹ̀ sí ìdájọ́ o, ṣùgbọ́n Ìsìláàmù ó jẹ́ kó yí ọ pé tó bá wọn kọ́ fẹ́ sí Ìsìláàmù yìí ṣe dáadáa, tó o bá ní í ṣe gbogbo anybody, ọba lọ́jẹ́ ni o, gómìnà ni o, ẹ̀kíní kan ni o, tí o bá ti ṣe Ìsìláàmù, èèwọ̀ ni, èèwọ̀. Tó bá ilé kú lórí nǹkan míì tó yàtọ̀ sí Ìsìláàmù, èèwọ̀ ni, mùsùlùmí ò gbọdọ̀ ṣàdúrà fún ẹ. Ntẹ́sìn wa kọ́ àánú a máa ṣàdúrà fara ayé. Ọlọ́run ọba ní mójútó àwọn fámìlì wọn o, Ọlọ́run ọba ní, ṣùgbọ́n Ọlọ́run kò forí jìn lágbájá kò gbọdọ̀ tẹnu bẹ́ẹ̀ ni ṣe rí ó góńgò tó kódà kò dá àbàjọ kó jẹ́ pé òní fúnyàn ní oúnjẹ lójoojúmọ́. Kùránì lọ yanjú rẹ̀, àfi táwọn àáfàá bá fẹ́ máa dọ́ọ̀bù lókù. À ń sọ eléyìí fún gbogbo òwò tó jẹ́ mùsùlùmí, tó o bá ẹ lọ ṣẹbọ, tó o bá kú, bí ẹ ṣàdúrà fún ọ kò lè bọ̀. Èyí ò nídìí pé kí lorúkọ rẹ̀. Bí mùsùlùmí náà bá kú, tó bá wà nínú ẹ̀sìn míì náà pé ẹ má ṣàdúrà fún ẹ̀hìn àdúrà, torí pé lójú ayé kò wulẹ̀ bìlífù nínú àdúrà rẹ̀, ìwọ náà bìlífù nínú àdúrà rẹ̀. Kálukú lọ́nà tí fi ń ṣàdúrà. Bó o ní ó ṣe akú tó wà fẹ́ wò pé mo fẹ́ transfer àdúrà, èyí ò lè ṣàdúrà fún mi nílànà míì kí n gbà pàdó àti ń ṣe yan ọgbà. Mùsùlùmí ọgbọ́dọ̀ lánìyàn eléyìí tó wá fẹ́ jẹ́ mùsùlùmí gidi o. Ẹnìkan ọgbọ́dọ̀ máa fi nǹkan mi ṣàdúrà fún ọ tó yàtọ̀ sọ́lọ̀. Ọmọ wò báyìí, owó ti gbà pàdó àti ń ṣe wọn gbà fún ọ náà. Kódà bó ṣe lórí pé Ẹ dẹni ńlá, ẹ di kíní kan lórúkọ Jésù lọ́ba sọ báwọn. Àdúrà ò lè gbà. Mùsùlùmí gbọ́dọ̀ lánìyàn kì í wàláhì kì í ṣàdúrà jẹ́ olójì dẹni ńlá. Ọlọ́run sọ yín kíní kan, ẹ̀jẹ̀ Jésù wá wà pẹ̀lú yín, ọmọ òkè èmi kọ́. Ibi tó bá ti ṣe débẹ̀, tó bá ti lè ṣe ló ti máa gbà pé àdúrà ti ń ṣe yìí, ọkàn kàkún pé he is making ulabalu, bí ìgbà tí yẹn kàn making noise lásán. So ọkàn gbọ́, ọkàn dùn báyìí pé àdúrà lè yọ ọgbà mọ́. Bí Islam ṣe kọ́ nu o, torí pé Islam yọ kó yọ pé àdúrà tí ó gbà, Ọlọ́run nìkan là á dojú rẹ̀ kọ, ọ gbọ́dọ̀ pé ẹ̀dá. Gbogbo ẹ̀yìn alájà tí àwọn kan máa wá sọ fún yín pé Ògún ò ní jẹ́ oṣubú, tí wọ́n náà máa sàmì, Islam rí ọ̀gbádùn. Kò ṣàdúrà fún ọ. Ẹnìkan tí kàn ń pariwo wájú ṣọ́ọ̀bù ẹ lásán, tí ń pariwo, ọ gbọ́dọ̀ nígbàgbọ́ nù rẹ̀. Tó wá fẹ́ rí Islam tòótọ́ sí o, tí èsì Islam, èmi ò bọ́ sọ̀rọ̀ Islam lẹ yóò bá o, original Islam, kì í sọ̀rọ̀ Islam táwọn afáàn pákéjì fún ọ. Ọlọ́run lọ sẹ́mi aláàánú mẹ́rin àmẹ́dá o, kò sí rárá, Ọlọ́run ti sọ o. Kódà ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, báwọn afábá tó fẹ́ máa dàtàrú mọ́ ọ lọ́wọ́, ọ fẹ́ ṣàdúà fóbi rẹ̀, ìyá rẹ̀, Ọlọ́run kọ̀ fún pé kò lẹ́tọ̀. Ọlọ́run ní ò lẹ́tọ̀ fánàbí àbí ẹnì kẹ́kẹ́ ní olùgbàgbọ́ òdodo kó máa tọrọ àforíjì fẹ́ ń tọ́sẹ̀ bọ́kú. Ọlọ́run ní rárá, ìbáyàn sọ̀rọ̀ ẹ lọ́bẹ̀. Filẹ̀, wọn ò ní o ṣépè, wọn ò ní o ṣàdúrà. O lè dárò ẹni tó kú tí èsè mùsùlùmí wà dárò ká, torí pé ẹ̀mí ni. Kódà tí ẹ bá ń gbókù rẹ lọ, ó lè dìde níbi tó jókòó sí tó banújẹ́ pé ẹ̀mí kan lọ lọ ẹ̀. Ìbànújẹ́ ọ̀nà méjì ló ṣe ọmọ kẹ́mi kan lọ lẹ̀, ó tún wá máa wo ibi tí tẹ́mi yẹn ń lọ pẹ̀lú àdéhùn tọ́lọ́run ti tó wà nù Kùránì tí ẹ tó sì gbọ́dọ̀ gbàdé yẹn gbọ́. Ìgbà náà ló ṣe Ìsìlámù gidi o. Àwọn àmọ́ ṣàdúrà fara yé pé ha ha ha, dádì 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 ti kú, ha ha, Ọlọ́run bá ní sọ gbọ́n nǹkan tí wọ́n fi ẹ̀hẹ́n máa ṣàdúrà. Mo ṣe mistake sọ pé Ọlọ́run mi pẹ̀bú kúrò sójú tí ẹ lè pẹ̀bú ń bọ̀. Mo ṣe mistake o. Gbangba la ti ń sọ yìí o, má ṣe mistake o. So ntọ́ wà ń bẹ́nu àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n ilé bàbá Olúbàdàn àná, Ọlọ́run bá ní mú dúró.
Àmín.
Wọlé àjọ kan ṣoṣo Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. Bàbá wa Olúbàdàn tuntun tí wọ́n ń bọ̀ wá jẹ báyìí, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn, bá ní kún wọn lọ́wọ́, wọlé àjọ kan ṣoṣo Ọlọ́run. Eléyìí wọn máa jẹ́ bí ìmọ̀ràn tí àwa tí Ọlọ́run bá tẹ̀yẹ ní kò sọ ọ̀nà táwa rí pé a lè gbà sọ láti sọ yìí. So kì í ṣe dandan ká ó tiẹ̀ sọ nítorí pé wọn ò lè gbọ́ ọ̀hún bọ́lá ń bá lè ní kọ́rọ́dọ̀ wọn, alihamudulilayi. Ṣùgbọ́n àti rápẹrẹ àwọn tí wọn ò wọ òrù, tí wọn ò gbégbá, tọ́lọ́ ń sì ní kí wọ́n pẹ́ lórí oyè. Bá a ṣe ń láníyàn pé bàbá a sì ráwọn tó gbá náà tí wọ́n pẹ́ lórí oyè, ó fẹ́ pé kádàrá ni pípẹ́ ń kì í ṣe mo gbégbá yẹn gbégbá nǹkan ní í ṣe pẹ̀lú. So à ń bẹ lọ́n ẹ̀mí gígùn àtàlàfíà ara kọ́lọ́n bá ní sí fún ọba wa tí wọ́n sì fẹ́ jẹ, torí pé ìlú Fẹ́mi lóyè náà tá a sì ń ran kan pé bàbá yìí ní ètò tí wọ́n ní láyé ìgbà tí wọ́n jẹ gọ́vnọ̀ tí wọn ò jẹ́ délẹ̀ fún ìdíwọ́ kan sí kejì. So tá a rí pé ìwọ̀nba tí wọ́n lò náà kó tó di pé wọ́n tó wọlé padà, ó nítumọ̀. Ẹni tó létò ni gbogbo ètò Ọlọ́run jọ wọn bá ní rí ṣe wọlé àjọ kan sọ Ọlọ́run. So ń ló jẹ́ inú kálukú ọmọ dùn tí ọba yí ẹlòmíì àtàwọn ìfaradà tí bàbá yìí ti ní kọ́lọ́n ó tó gbé wọn débẹ̀. Ìyẹn báwọn olórílẹ̀ wa Muhammadu Buhari tí wọ́n jáde láyé ní tí wọ́n ń pè láyé náà nù tó àdàgbà àdàgbà làwọn náà ti tẹ́rí gba sọ lọ́ba tán, wọ́n lọ gbókùn wọn wá láti London ní ìsìn. Gbogbo èmi ni gómìnà, èmi ni gbá, èmi ni pírẹsidẹ́ǹtì 2027 kò sínú plan tí wọ́n máa ń báyìí. Ìta ni ó di pírẹsidẹ́ǹtì sí lágájọ́ ò ṣe gbá gbọ́n wà láyé gan, bàbá bàbá kan ra láyé rẹ̀ jẹ́ nígbà ọlọ́ni ò ní kú ẹyin ó ti kú tẹ́lẹ̀, wọ́n gbé kọ̀ǹpútà kan sínú ni gbogbo ilé ó ṣèjọba ọdún 8 rẹ̀, ó sì pé ọlọ́ni ó parí rẹ̀, ó sì parí rẹ̀. So ibi tó parí ayé ẹ̀ sí London ni. So àwọn èèyàn máa ń sá lọ ọbẹ̀ bóyá fún ìtọ́jú ara pé ọkàn ti balẹ̀. Nígbà tó jẹ́ pé láyé ìgbà kan wọ́n ń gbìyàn wá láti ìlú òyìnbó wá tọ́jú ní Nàìjíríà. So kọ́lọ́mbà ní dá padà síbẹ̀. So ṣùgbọ́n bàbá tí wọ́n ti kú báyìí, mùsùlùmí ni wọ́n, wọ́n sì tàn lórí Islam.
Ọlọ́run bá ní mójú kó ńlá ìfi wọn, wọn náà gbọ́dọ̀ ńlá ìlà ìlà. A lè ṣàdúrà dàrẹ́tì fáwọn ní téèyàn rí kọ́ máa ṣe pé à ẹsẹ̀ báyìí ní màá dá ẹsẹ̀ rò pé kíní kan kọ̀ọ̀kan wà. Islam sọ wà pé tí èèyàn bá ti kú lórí Islam, máa gbọ́ o, tí èèyàn bá ti kú lórí Islam, kì í ṣe ìwọ tó ń sóògùn mọ́ Islam rẹ tá a bá ilé mọ̀ pó ń sóògùn òun tí gbẹ́rẹ́ òun jẹsẹ́ wò, bọ́ ọ bá kú àákàkàrà lásán ni àákàmọ̀ sí ha Allahu Akbar. Àbójúkọ àǹjẹ̀nu ló ń pè yárúkọ yáhílù ẹ kíní kan mk q àbí nǹkan òun kó kọ àǹjẹ̀nu tó ò pó kọ lọ́n tó ẹ pé ń lo fi sojú ọ̀nà rẹ, bó o kú òkú dànù ni o. Ẹnìkan kò ní torí pé ẹni tí wọ́n ti ń pó kọ àǹjẹ̀ torí kò mí pé ẹni lágbájá kírun kú rárá o. Tó o bá ti lè fi hàn tá a mọ̀, Ìsìlámù ni a máa tọpinpin kọ̀kọ̀ kọ́lọ̀ ń kó ṣàánú wa. Naam, ìtàn Anabi sallallahu alaihi wasallam tá à ń bá lọ, a sọ fún wa níjẹjọ yìí pé Anabi sallallahu alaihi wasallam ó wọ ìlú Madina, Suraka ó ti lé sẹ́rí tí ò sí yé méjì ń bẹ, tí ò sí yé méjì, tí ò sí rújúrújú, òun náà ni pé Abubakar Siddiq radiyallahu anhu, òun àtànàbì ni wọ́n jọ kúrò ní Madina, ní Maka o, lọ sí Madina. Torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ orí social media táwọn àáfàá kan tí wọ́n ń bọ́ ta, torí ẹ̀yin ìyá tẹ́ ń gbọ́ wa nú ilé, tó bá ti gbọ́ tẹ̀ tó sọ pé Abubakar àtànàbì kọ́ lọ́jọ́ wa nú kòtò, wọ́n fẹ́ bayé jẹ́ ni o. Àwọn ọ̀tá Abubakar tó jẹ́ pé àwọn náà ń pera wọn mùsùlùmí, ṣùgbọ́n wọ́n fẹ́ yọ àwọn sàbí kan lẹ̀kẹ́ ẹ má bàa mọ̀ gbìyànjú wọn, tó jẹ́ pé wọ́n gba ànábì ní ìgbọ́ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ṣùgbọ́n wọn ò ní tí ì sọ ibi tí à ń lọ yé wa. Ànábì àtàbùbákiri, gbogbo ń tà ń sọ yìí, bó ṣe wà nínú àwọn tí a láíláíláíláíláíláí òun bíi Tọ̀bàkọ́ọ̀tì Ibn Sa'ad bó ṣe wà ń bẹ̀ nù, Dalail Nubuwwa ti Imam Bayhaqi bó ṣe wà ń bẹ̀ nù, Asiratu Nabawiya Libni Hisham bó ṣe wà ń bẹ̀ nù, Alibidaya wa Nihaya Libni Kathir bó ṣe wà ń bẹ̀ nù, Ar-Rahiqul Maktum bó ṣe wà ń bẹ̀ nù. So láwọn tíra ńlá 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 ńlá, tíra ayé ìjọ, àwọn èdè akọ tí àti ẹ bá ti rí nǹkan, wọn kàn jókòó pé tẹ ẹ bá wọ, wọn kàn wá rújú kan débi pé tí èyí bá ṣe pé èèyàn dọ́nà, èèyàn tọ́nà dárìn inú kí wọ́n dà nǹkan rú mọ́ lọ́wọ́. Wọn ẹ̀ lè rí kí wọ́n kó títí à torí ẹ̀ tí wọ́n kì táwọn bá ti kó títí à, àṣírí àwọn ò tù ú pé àṣẹ tí a ṣí àlẹ́ ń kà. Abubakar lọ wọnú kòtò pẹ̀lú ànábì, àwọn náà wọ́n sì jọ kú ń bẹ̀. Ẹ ṣé ràkúnmí bá wọnú kòtò ni? Àwọn ìbéèrè burúkú nù ṣe bẹ́ẹ̀ ni wọ́n gun ẹ sí lọ. Ẹni tí Abubakar pèsè ilẹ̀, wọ́n ń pè ní Abdullahi ibn Uraikis. Òun ní Abubakar ní kó lọ wá ẹṣin táwọn ó gùn kó gbé pàdé àwọn níjọ́ kẹta. Amiru bunu Fuhairo, òun jẹ́ ọmọ ẹrú Abubakar, àti Amiru ibn Fuhairo yìí àti Abdullahi ibn Uraikis àti Abubakar àtànàbí, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jọ wọ Madina. Ẹni tó mú ọmọ náà ní Abdullahi ibn Uraikis. Kèfèrí ni, ṣùgbọ́n mo béèyàn ṣe tagbo létí ò ní fojú kan títì. So a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn sọ̀hábà nàbí. Béèyàn bá sì kò ṣiṣẹ́ tó ṣiṣẹ́ ribiribi nínú àwọn sàbẹ́ tó tó sí Abubakar, Ọlọ́run yọ́nú sí ni gbogbo.
حب النبي رسول الله مفترض وحب أصحابه نور وبرهان. من كان يعلم أن الله خالقه لا يرمين أبا بكر ببهتان.
Àfààní hubbu rasulillah, òjì rasulillah.
رسول الله مفترض.
Kéèyàn ò nífẹ̀ẹ́ ànàbì tọ́jọ́jì sí Ọlọ́run, ọ̀ràn yẹn ni o.
وحب أصحابه نور وبرهان.
Ká sì nífẹ̀ẹ́ àwọn sàbí rẹ̀, ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ ni, ọ̀nà mọ̀ ni. Ká nífẹ̀ẹ́ àwọn sàbí ànàbì. Ò gbọ́dọ̀ kórìíra sàbí kankan. Ọ̀gá sàbí tó jẹ́ president general, Abubakar ni. Bẹ́yẹn bá kórìíra rẹ̀ Abubakar, àwọn bá kórìíra sàbí kan, àbọ̀ bá ń tọ́fẹsẹ̀ rinlẹ̀ nínú Alukur'an, tó bá ní òrí bẹ́ẹ̀, fàwùwà káfírun, kèfèrí ni.
من كان يعلم أن الله خالقه.
Àáfàá ní gbogbo ẹ̀ ń bá mọ̀ pọ̀ Ọlọ́run ló dá ọ, tó o bá mọ̀ pọ̀ Ọlọ́run ló dá ọ, Pé Ọlọ́run ọba àlékè ọlá lọ́dọ̀ fàlàyẹ́rì nìyá náà.
لا يرمين أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان.
Ọ gbọ́dọ̀ dáadáa parọ́ búmọ́ Abubakar kọ́ ọ máa lóun kọ́ lọ́wọ́ àánú kòtò àdáparọ́ ni ẹni tó fẹ̀mí rẹ̀ lẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, ó fowó rẹ̀ lẹ̀, ó filé rẹ̀ lẹ̀, ó fọmọ́ lẹ̀. Ọgbọ́n ní ìsìn Abubakar nìkan ló dá jáde. Ẹ̀yìn ìgbà wọn dé Mẹ́dínà tó lọ bá kú fámìlì rẹ̀ wá. Ẹni tó wá sí gbogbo eléyìí, ẹ̀yin ò sì fẹ́ wọ́n pa sí àwọn bàbá àti yín rẹ́. Ẹ̀yin wá ń fi ìtàn torí ń tẹ́ ẹ fẹ́ jẹ́, tó jẹ́ pé tẹ́ ẹ bá jẹ tán, bí Buhari ṣe dàálẹ̀ náà lẹ́ẹ̀ ṣe dàálẹ̀. Bí wọ́n wá ń sponsor yín láti Iran, láti Iraq, ṣe ní ẹni ẹ̀dà tàn Islam rú. Ẹlòmíì dàtàn nu fámìlì wọn rú, ó dàtàn nu ilé ike wọn rú, ó dàtàn ilẹ̀ Yorùbá rú, ó tún dàtàn Islam náà rú. Gbogbo òtàn ní ewúlẹ̀ ẹ̀kọ́ rẹ̀ jù lọ́dọ̀ wọn. Kódà wọn ó tún lọ nú tó ń tàn, wọn ó tún mọ bá wọn pa báwọn ń tàn ó sí pa, wọn lọ nú ìlú òǹlù, wọn bá wọn pìtàn bí èsì báwọn òǹlù ṣe ń pa. Ẹ̀tọ́ àmọ́ kílẹ̀mù pé bàbá ní ń sọ̀rọ̀ tí èsì sì lu wọn, wọ́n tó àmọ́ kílẹ̀mù káwọn tó máa jù lọ sí ẹni tí ó jẹ́ pé gbogbo òtàn ní dàrú mọ́ wọn lọ́wọ́ sírú ẹni lẹ́ẹ̀mọ́ gbọ́rọ̀ sí lẹ́nu sẹ́yìn pé nǹkan ti ṣẹlẹ̀ báwọn. Fàlà yẹ́rìmì yá náà.
لا يرمين أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان.
Nígbà wọn bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ oúnjẹ ta mú ní à nígbà tó tí ó yẹ tí gbogbo wọn kára wọn sí pé èèyàn dàtà kí lorúkọ rẹ̀ ìtàn tó kílíà sí wọ gẹ ọ̀dà ta ni ọmọ àfa àtọkọ bàbá òun wà sí àgbáyé lẹ́yìn ní kí ó ta ni ọmọ kan alájẹ àgbà ni ṣé alájẹ àgbà lẹ́ni yẹn dákọ fún ẹ bàbá òun wà sí àgbà tó jẹ́ pé bí ẹ ṣe mọ kí ó tó wọ́n mọ̀ sọ pé àjàmí àti wọ́n tó kọ́ lórí gbogbo àti wọn là ń gbọ́ kí wọ́n tún sọ ọjọ́ tó kèmí àtàfà mi nìkan jẹ́ tó fi ń gba kí ó fa tí kálukú gan mọ̀ gbẹ̀yìn dídì nìkan wọ́n mọ̀ pé bàbá Kámọ́lì ni sẹ́ni tí wọ́n ń dàtà sílámù yìí rú tó ní kì í ṣe ọ̀tọ̀lọ́ àfà bàbá òun àti àgbà yìí ṣé ní ilé wàá sọ pé wàláhì, nǹkan ti ṣẹlẹ̀. Abubakar lọ wò lọ rí àjò faláyẹ́rì nìyá náà Abubakar.
أبا بكر ببهتان، لا يرمين أبا بكر ببهتان، ولا باب سن الفاروق صاحبه.
Wàlá àbá Hafsa sinil Faruqọ.
ولا أبا حفص الفاروق صاحبه، ولا خليفة
Wàlá lè khalifa
عثمان بن عفان عفان، ولا الخليفة عثمان بن عفان.
Bùnà. Ọlọ́ọ̀ gbọ́dọ̀ kórìíra Umaru, ò gbọ́dọ̀ kórìíra Abubakar, ò gbọ́dọ̀ kórìíra Umar, ò gbọ́dọ̀ kórìíra Uthman, àmọ́ Aliyu.
أما علي.
Ẹ̀rí pé ẹ̀dọ́ wọn ti ń sọ̀rọ̀, ẹ̀rí pé wọn ò mẹ́nu bá Ali torí àwọn ṣíà ẹni táwọn gbàlò lórí wọn nu bí wọ́n ń bọ̀ ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ pọ́n Ali ni, wọ́n mọ̀ pọ́n Ali, àwọn èso ọ̀tá Ali, àmọ́ Aliyu àfààní sẹ́ rí Ali fàmàṣe
فمشهور فضائل.
Gbogbo ayé lọ́mọ̀ pé Ali lọ́lá nínú àwọn sàábé, ṣùgbọ́n nọ́mbà 4 ló wà. Àwọn ọ̀gá rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ládàá kọ́wájú wọn.
لا يستوي إلا بأركان.
Ilé ò lè dádúró àfikún lórígun mẹ́rin, àwọn orígun mẹ́rin wa nu: Abubakar, Umaru, Usmanu, Ali nọ́mbà 4. Mọ́gbàlì wa nọ́mbà 1 fún wa. Ìtàn Islam ọ̀dọ́júrú. So ìyẹn bá wọn. So Abubakar àtànàbí sallallahu alaihi wasallam wọ́n jọ ń lọ. Àmì ìjìlá máa dá akọ báyìí radiyallahu anhu, kọlọ̀mbá ní kí Abubakar. Wọ́n jọ ń lọ, wọ́n wá ń lọ, ànábì wá pàdé Zubair ibn al-Awwam lójú ọ̀nà. Òun ń bọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí kan tí wọ́n lọ bí ọjà, tí wọ́n lọ láti Ṣáàmù. Bó ṣe rí wọn báyìí, ọwọ́ á fún Abubakar. Ìtàn tá à ń sọ yìí bí Ibn Hisham bó ṣe fi rinlẹ̀ nìyẹn. Ọwọ́ á fún Abubakar àtànàbì ní aṣọ wáìtì. Ìyún Zubair ibn Awwam, òun wá, òun àtàwọn ọlọ́jà rẹ̀, àwọn tètè ń lọ sí Mádínà, wọ́n fásitì àwọn ànábì lọ. So aṣọ wáìtì ní kẹ́ ẹ wọ̀ wọlé. Ànábì àti Abubakar wọ́n wọṣọ yẹn ló jẹ́ pé àwọn àáfọ̀ onítàn wọ́n fi ẹsẹ̀ rẹ̀ pé ànábì àti Abubakar wọlé sílùú Mádínà, aṣọ tí ń bẹ lára wọn ni wáìtì. Ta ló fún ẹ láṣọ? Zubair ibn Awwam. Bó sì wà nù Bidaya wa Nihaya Ibn Kathir nù. So ànábì sallallahu alaihi wasallam Ìgbà tí àwọn tí wọ́n ń bọ̀, tí ń bọ̀, tí ń bọ̀, tí ń bọ̀, ìró ti dé báwọn ará Mẹdínà pé ànábì ti ń bọ̀ o, ó ti kú Mẹ́kà o, ó ti ń bọ̀ o. Sẹ́wọ̀n kò oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lójú ọ̀nà, ṣùgbọ́n kálíbà parí ìtàn. Àwọn ará Mẹdínà àwọn wà láàárọ̀ wá dúró sí ẹnubodè pé nígbà tí ó sì fóònù tí ó sì kankan, wọn ó retí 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 retí, tó bá dìrọ̀lẹ́ wọn ó tún máa lọ, bóyá kó wà mọ́ lónìí. Níjọ́ tànà bí ọwà wọlé sí Mẹdínà, Yẹ̀húdí kan lòun kàn rí ànábì lọ́ọ̀kan òkè aláìpọ̀ gbẹ̀ni táwọn kìíní mọ́ wá dúró sí ni Yẹ̀húdí lọ́kọ́ rà ànábì lọ́ba ní ya ma'shara al-muslimin hadha jaddukum alladhi tantazirunahu. Ẹ̀yin mùsùlùmí, ọ̀dà pé bàbá bàbá yín tẹ̀ ń retí ó ní ń bọ̀ yóò báwọn yẹn sí bọ́ọ̀tà nù giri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 . So ànábì wá dúró sí àyè tí a ń pè ní Kùbá, ibẹ̀ lànábì wà sallallahu alaihi wasallam lọ́dọ̀ àwọn Bani Amr ibn Auf. Ànábì lò bí rìwáyà kẹgbẹ́ pé 14 days ló ló ń Kùbá, rìwáyà sì jẹ́ kó yá pé bídí ashara layla, ọjọ́ 10 lẹ́sà kò sáà kò 20 days. Alimuhim, ànábì lò àwọn ọjọ́ kan ní ààyè wọn. Ibẹ̀ lànábì ti fi mọ́ṣáláṣí Kùbá yẹn lélẹ̀. Mọ́ṣáláṣí Kùbá tá àwọn alálàájì tá a máa ń kó yín lọ tẹ́ ẹ bá dé Mọ̀dínà, tá a ní mọ́ṣáláṣí tànàbí kọ́kọ́ kọ́ ní bó ṣe wọ Mọ̀dínà. Bí ìgbà téèyàn ń bọ̀ ń Bàdàn tọ́kọ́ wá dó Lálùpọ̀n, sẹ́yìn ó ti wà nù Ìbàdàn, Lálùpọ̀n ara Ìbàdàn ni tó ti wá wà nù Ìbàdàn báwọn, bó ti wó ròdù ní bọ̀, bọ̀tí Lálùpọ̀n lọ́kọ́ dúró sí, kó wá lò bíi 14 days ní Lálùpọ̀n. Ibẹ̀ lànàbí wọ́n kọ́kọ́ mọ́ṣáláṣí sí, ọkọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì wà ń bẹ́ẹ̀. Kódà àwọn àáfàá ní àkọ́kọ́ ẹni tó kọ́ gun ànábì lẹ́bù gbìràm bánábì dé sílùú Mádínà, tààlẹ́ni náà, òun náà ní Zaid ibn Haritha, Zaid ibn Thabit, Zaid ibn Thabit, òun lọ́kọ́ gun ànábì lẹ́bùn tó gbóúnjẹ wá pé ànábì kọ́kọ́ gba ẹ̀bùn ní Mádínà, Zaid ibn Thabit ni. Àyàn kálukú wa ń dóúnjẹ jọ, kálukú oríṣiríṣi ẹ̀bùn ìkẹ́kẹ́, ànábì ti wọlé, ànábì dúró ń bẹ̀. Ṣùgbọ́n kéè wà ní ìlú fún ọjọ́ ọkọ mọ́ṣáláṣí rẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ tí Ọlọ́run ròyìn mọ́ṣáláṣí pé lamasjidun ussisa ala taqwa min awwal yawm ahaqqu an taquma fihi fihi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutahhirin. Tó Ọlọ́run ní mọ́ṣáláṣí tó jẹ́ pé níjọ́ àkọ́kọ́ báyìí tí wọ́n foundation rẹ̀ lélẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ni. Lẹ́yìn ìgbà náà ànábì gbéra pé ká máa lọ àárín ìlú. Jímọ̀ bá lójú ọ̀nà, toríjọ́ jímọ̀ ló gbéra kó ń bẹ̀, ó kírun jímọ̀ fáwọn èèyàn. Ọwọ́ náà lu Mọ̀dínà, ọwọ́ àárín ìgboro gẹ́gẹ́ wá toró ti wà Mọ̀dínà báwọn. Kálukú tó ń wò ká ẹjẹ́ àmọ́ fẹsẹ̀ ànábì wọlé ìkẹ̀kẹ́. A sọ fún aníjẹjọ pé orin tá a ní wọn tí a ń sọ pé wọn kọ pẹ̀lú ànábì wọn àtòbí àtọkùn wọn ṣe tọ́lá alíbádìrú alẹ́ iná ó dùn ni, kì í ṣe jọ́ náà wọ́n kọrin, bó tiẹ̀ jẹ́ pé orin yẹn wà, ṣùgbọ́n kì í ṣe jọ́n àti sọ ní ọ̀rọ̀ àpá àti kílíà rẹ̀ ń jẹjọ àbí pé abásì rẹ̀ tó ní ọ̀fẹsẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ wọ́n ti kọ́ wá tú orin fún wa. So ibi ìtumọ̀ láti mú kálukú wa ń fà pé ẹjọ́ ó dúró bí ibi tí ànábì fẹ́ gbé permanently lọ fẹ́ wọ̀ yìí. Ànábì ní ẹ̀sà àfihàn kún mímí lẹ̀, Ọlọ́run ní ń darí rẹ̀. Alimuhim ó sà padà dùn níwájú ilé Abu Ayyub al-Ansari. Abu Ayyub yìí orúkọ rẹ̀ ní Khalid ibn Zaid. Khalid ibn Zaid. Inú Abu Ayyub dùn kí á èmi ni mo gbàlejò sí Ọlọ́run sallallahu alaihi wasallam. Inú rẹ̀ dùn níbo lòun ó dé sí ànábì. Ilé pẹ̀tẹ́ẹ̀sì ni o, alájà méjì. Abu Ayyub ní kànábì ọmọ bọ̀ lókè, òun àti àwọn ọ̀bọ̀ sálẹ̀. Ànábì ní rárá, èmi ọmọ gbàlejò mi ní wà sálẹ̀, ẹ̀yin máa lòkè yín. Wọ́n jọ pòpòpòpò kábọ̀ Àyùbò tó gbà. Abu Ayyub wa ń sọ pé ìwọ ìyàwó ẹ, wọ́n wá di bí ìnira nulẹ̀, a gbọ́dọ̀ ra máa yọ ẹsẹ̀ gbé ni o, torí ànábì wà sálẹ̀ wa, a gbọ́dọ̀ sí girigiri láwọn tí ẹ nífẹ̀ẹ́ ànábì ní o sallallahu alaihi wasallam. So ìtàn fi rí wa pé ànábì lò bí 7 months so tí báyìí nílé Abu Ayyub. Àárín ìgbà náà Ìlànà bíi ìgbà tó débẹ̀, iwájú ìta rẹ̀ náà ni ànábì béèrè pé ókè àdúgbò náà lànàbì òkè ilẹ̀ ta ló ní, mo fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. Wọ́n láwọn ọmọ òrukàn méjì ló ní, ta lẹni náà? Suhail àti Sahal, àwọn ní ẹni ọmọ òrukàn ní ẹ̀sùgbọ́n tí a fi ilẹ̀ fún anu. Ànábì àyọ̀ǹda rẹ̀ fún ọ ọ̀fẹ́ ní. Ànábì ní rárá, ẹ bá ń pa méjèèjì wá. Ànábì sì kówó fún ọ, iye tẹ èlò lẹ́ẹ̀ta ní iye báyìí. Ànábì ní ẹgbàá. Ànábì ralẹ̀ mọ́sálásí torí èyí rẹ́ǹtì àyè fódodo. Ọ̀fẹ́ sòdodo wa rẹ́ǹtì àyè. Ọba tí tó bá ti lè sòdodo pọ̀ nísìnyí, wọ́n fún ọ ní ìwé ní pé ọmọ lọ mo rẹ́ǹtì àyè fódodo, àyè rẹ ló ti lè sọ nǹkan tó bá wọ̀. Ànábì sẹ́wó mọ́sálásí, Ọlọ́run sì ní kánàbí ọ̀sán àbárẹ́ tí wọ́n máa kílèmù lónìí pé máa ṣe ànábì yìí o, àwọn bàbá bá àwọn ọmọ onílẹ̀ náà bá kà jáde ni pé wọ́n kú fún ànábì ńlẹ̀ lọ́fẹ̀ẹ́ ni. So ànábì sanwó mọ́sálásí, sanwó lẹ̀ ni. So sàárè sì wà ń bẹ̀. Ànábì ni wọ́n gbogbo òkú bẹ̀ kú bẹ̀ kí wọ́n lọ sí síbòmí, ló fi jẹ́ pé níbi tí wọ́n bá sìnkú sí àìkírun bẹ̀. Tẹ̀sí rí báyìí, ìkànnì méjì ní ìmọ̀ kẹ́ ẹ wó mọ́sálásí fún sàárè tàbí kẹ́ ẹ wó sàárè fún mọ́sálásí, kẹ́ ẹ wó kú ń bẹ̀. Sàárè wà ń bẹ̀, ànábì ni wọ́n wú ẹ lọ sí àbòmí torí ilé Ọlọ́run níbí kọ́ wọ́n bá máa dípẹ́ ìjọsìn fókù. Ntọ́ wà nù Ìsìlámù ní ìtàtọ̀ wà nù Ìsìlámù nù. Nígbà tánàbí wa wà nílùú Mẹdínà yìí, sallallahu alaihi wasallam, ànábì wa lẹ́yìn ọjọ́ díẹ̀, ànábì wa rán Zaid ibn Haritha radiyallahu anhu tó jẹ́ ẹrú ànábì àti Abu Rafi. Àwọn méjèèjì, ànábì fún ẹ ní nǹkan àgùn méjì, ó sì fún ẹ ní 500 dirham. Ànábì ní ẹ lọ bá ń gbé Fátímọ̀ ọmọ mi wá láti Maka, ó dé ní, àti Umu Kulsum, ó di méjì, àti Sauda bintu Zamua. Sauda yìí ìyàwó ànábì ni, ànábì ti fẹ́, ṣùgbọ́n òun ò tí ì bá ànábì kú òní, òun ò tí ì kú Mẹ́kà tiẹ̀, òun sì wà Mẹ́kà torí ìyàwó Khadija ti kú, kò sí àwọn kankan tó wá bá ànábì wá. Ànábì ti ṣe ákìlù Sauda, ẹ lọ bá ń gbé wá, adélébọ̀sì ni, ẹ lọ bá ń gbóhùn náà wá sótì báyìí. Àti Usama bunu Zaid, Usama ọmọ Zaid, ó di mẹ́rin. Sọ́yàrí ìyàwó Rùkọ́yà, òun ti ṣe ìjírá pẹ̀lú Usman. Usman ti wà Mẹ́kà, ẹ ti wà Mẹ́dínà. Ìyàwó Rùkọ́yà tọjọ́ máa ànábì, torí ìyàwó Usman ni. Ìgbà tí Usman fẹ́ sá kúrò ní Mẹ́kà ń tiẹ̀ síwájú ànábì, ó ti mú ìyàwó tiẹ̀ lọ́wọ́. Ìyàwó Zainab tọjọ́ máa ànábì, òun bẹ lọ́dọ̀ ọkọ tiẹ̀ Mẹ́kà, Abul As. Abul As yìí ó wà lọ́dọ̀ rẹ̀, kì í sì ṣe mùsùlùmí gbà náà, kò tí ì sọ̀rọ̀ pé kí mùsùlùmí ọmọ fẹ́ òun wà lọ́dọ̀ rẹ̀. So bákan náà, nígbà wọn á débẹ̀, Umu Ayman tó ń jẹ́yàwó Zaid bunu Haritha, òun náà tẹ̀lé wọn. Umu Ayman ó tẹ̀lé wọn. Abdullahi ọmọ Abubakar tá a ní nílọ máa ń gbóúnjẹ fún ẹnu kòtò, òun náà tẹ̀lé wọn. Òun ló wá kó gbogbo fámílíà Abubakar yòókù, ìyá Abubakar, bàbá rẹ̀, ìyá Aisha, Asma, gbogbo fámílíà Abubakar tó ṣẹ́kù ní Mẹ́kà. Abdullahi ibn Abubakar yìí, òun ló kó wọn tẹ̀lé àwọn tánàbí ìran wa. Àwọn sí yẹn náà padà wá wọ ìyá Aisha náà wà nù wọn. So wọn, but ńgbà náà ànábì náà ò tí ì wọlé tì gẹ́gẹ́ bí ìyàwó. So wọ́n dé Mẹ́dínà tán kó tó di wípé wọ́n ṣe ayẹyẹ pé afẹ́yàwó. So bí àwọn sọ̀hábà ṣe ń wá ní àwọn tó wá ṣẹ́kù Mẹ́kà, kálukú wá ń yọ wá díẹ̀ díẹ̀. Tó bá ti wá di àárọ̀, tánàbí bá ti bóyá ẹni tó bá dé lójú ọ̀sán. So ntánàbí kọ́kọ́ sí ni pé ó píà àwọn mùsùlùmí tó wà ńlẹ̀ pẹ̀lú àwọn ará Mẹdínà pé ọ̀yá, mo fẹ́ máa píà yín, ìjọ máa yá, ẹ ti jọ dọmọ ìyá kan náà, ìwọ máa mélèé lọ, ìwọ máa mélèé lọ, bó ni ó ṣe máa sẹ̀mí nínú ìlú yín. Àwọn sọ̀hábà tí ẹ jẹ́ ọmọ Mẹdínà, wọ́n á máa sọ fún àwọn ará Mẹ́kà pé kódà rí wọn tó ní wòónú ìyàwó òun, ìntọ́ wá wù ọ̀mẹ̀kọ́ náà, òun ọkọ̀ ọ̀lẹ̀ kí wọ́n fẹ́, torí pé ẹ̀yin ò ní nǹkan kan bí kálukú wọn sákò láì mú nǹkan kan, láì ní nǹkan kan. Ààrẹ ń tó ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀sìn, ààrẹ ń tó ní dúkìá mi nì náwó sì ń tó bá wù ọ̀nbẹ, ó di ti ẹnu.
Ànábì kọ́kọ́ ṣe ìjọmọ ìyá tó yẹ pé ìjọmọ ìyá yẹn gẹ́gẹ́ tánàbí fi pilẹ̀ Ìsìláàmù Mẹ́dínà ní òsì láàrin wa má lónìí. Ìjọmọ ìyá yẹn lọ sọnù nìyá fi ń jẹ́ á ní fílì ìjọmọ ìyá kankan. So ànábì àwọn àmọ́ pí àwọn ọ̀yá, ìwọ mú lọ, ìwọ mú lọ lé ọ̀yá nínú dúkìá rẹ, ẹ mọ̀ bí òun náà ṣe ní bísínẹ́sì lọ́wọ́. Abrahamu ibùnú àwọn onìkan ńlọ sọ fún ẹni tánàbí píà rẹ̀ pẹ̀lú pé wá ń bì, olówó ni mí lù wá, mo ló lọ, oníṣòwò ńlá ni mí, mi ò ní ìdí owó ẹ, ìwọ kan júwe ọjà fún mi, mo ti diwó lọ láti ilé tèmi, kí n kàn mọ́ bí ọjà wà ní tí mo ní ìdùnnú ń mọ̀ sí bísínẹ́sì lọ́n tèmi. Ó fi hàn pé àwọn sàbẹ̀ èso ń jálábì. Àbàmọ́ ní bùnú bá tá à ń sọ yìí, àáfàá ni wọn ò lè máa dúró tasọmọ́jú gbẹ́díẹ, bísínẹ́sì ní kálukú mọ̀ ṣe. Ká máa fojú sáláboyún káàkiri àdúgbò pé alágbájá àṣẹ tí tó bímọ ni torí òde súná ọmọ. Àwọn èèyàn máa ń ṣàánú àáfàá, wọ́n máa ń dá nǹkan jọ fáàfáà, ṣùgbọ́n kì í ṣe pé àáfàá ní àwọn fojú lé ẹ káàkiri kí níjọ́ láti súná ọmọ ọwọ́ ní ṣọ́ọ̀bù àwọn làwọn wà lóde súná ọmọ, ṣọ́ọ̀bù yín wo, ta lọ́kọ, èló ló fi rà? So tí ẹ bá ti àwọn tó bá wá dé lálẹ́ tó bá ti dàsúbà, ànábì àwọn wo ló tó dé mọ́júmọ́ o, alágbájá náà ti dé, yóò tó pí àwọn lásùbà bí ẹ ti ń senu táwọn èèyàn ń wọlé díẹ̀díẹ̀. Nígbà wá adijọ́ kan ní ẹ bá ní ànábì lálẹ́ àná mọ́júmọ́, obìnrin tó jáláwàdà wa tí máa ń dẹ̀rìn pa wá ní Mẹ́kà ọmọ ti wọlé, òru ló fi wọlé. Ànábì bá ní aláàgbọ̀n òun wá dà wọn ní àbọ̀wárí mọ̀ ni bí ṣe ń bọ̀ láti Mẹ́kà kò dé lu Mọ̀dínà yìí, ilé tó kọ́kọ́ wọ̀ lọ ọwọ́ ajẹ́lé aláwàdà Mọ̀dínà náà pé kó wọn tiẹ̀ fi sùn kó fi dàárọ̀ la. Ànábì bá ní Allahu Akbar, alẹ́ àríwáhù junudun mujannada. Ṣé ẹ rí àwọn ẹ̀mí tẹ̀ ń wò, ọmọ ogun Ọlọ́run ni wọ́n. Èyí tí nẹ́tíwọ̀kì wọn bá jọra wọn, wọ́n jọ máa ṣe. Kódà kan wọ́n mọ̀ra rí tí wọ́n bá ti ríra wọn, ẹ rí i pé tẹ́ ẹ bá débì kan tẹ́ ẹ pọ̀, àwọn gúrúùpù àwọn òranù tí wọ́n fi sara wọn jọ, wọn ò ní mọ̀ra wọn tẹ́lẹ̀. Ẹni tí ìmọ̀ irú tí mo lè fi ṣàpèjúwe, ẹni tó bá lọ sáfíìsì rí, tẹ́ ẹ bá ti ń dé káàmpù first day báyìí, àwọn tó bá jẹ́ pé ọ̀mùtí ni wọn ò ní ṣe mítìn kankan o, orí kíù náà ni ẹ ti máa rí i pé wọ́n sì máa pàdé àwọn tó jó ń ranù, ẹ sì rí àwọn aláṣẹ́wó wọn ò ti múra wọn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣẹ̀sìn náà, ẹ kẹ̀ bára yín pàdé mọ́sìkì náà ni ké àwọn eléyìí. So kò nídìí pé ẹ̀sẹ̀ ń ṣe ń kọ invitation kankan, ẹ̀mí ní ọ̀ communicate. Ẹni tó bá tẹ̀ lọ skul rí, àwọn tí wọ́n máa da kíláàsì rú, wọn kóra wọn jọ sọ́nà ibìkan náà ni. Ẹ kẹ̀rí àwọn náà wọ́n mọ̀ bá owó ranù, wọ́n kẹ̀ gúrúùpù àwọn tó síríọ̀sì ọwọ́ ẹ̀yìn náà ni, àwọn tí wọ́n dà kẹ́rù ọwọ́ ẹ̀yìn, àwọn tó síríọ̀sì kí nìyẹn láì pé mítì pé ọ̀ya sọ fẹ́ mọ̀ dàrú máa bọ̀ rárá o, ẹ̀mí yẹn ọkàn sopọ̀ ni, nẹ́tíwọ̀kì yẹn máa ń jọra wọn. Ànábì tí ẹ bá ṣe bẹ́ẹ̀, aláwàdà Màdínà Mẹ́kà kọ́ máa bọ̀ láì má aláwàdà Màdínà rí, kọjá pé ìyá tó náà wà máa ń dẹ́rìn pààyàn Màdínà nínú ilé rẹ̀ náà nù. Láti máa sọ pé Ìsìláàmù èyí tó ń ṣe kájú ko náà, ànábì gan tó lẹ́yìn tí máa ń dẹ́rìn pa kọ́ wá ní ọ̀sán ẹ̀rọ sáà lójú kankankan. Múdíhíkà á lè Mẹ́kà ń bẹ, múdíhíkà á lè Màdínà ń bẹ, tó ẹ pé tó bá jọ̀rọ̀ lẹ̀ bó lọ́ọ́ fẹ́ ronú wà rẹ́rìn. Sallallahu alaihi wasallam. So a fi àyè gba ìbéèrè dáadáa, kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa. Àwọn ẹ̀kọ́ tí a yọ ẹ̀ àsọ nípa ọ̀rọ̀ ikú àwọn Olúbàdàn pẹ̀lú tó ní í ṣe pẹ̀lẹ́sìn tọ́kàn wa. So a sì parí ìtàn oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wasallam kálíbà bọ̀ síbi ibòmíì ní ọjọ́ mẹ́jọ. So nọ́mbà tí a lè pè sí láti fi béèrè béèrè 09098889939, 09124 2939. Hello. 09098889939, 091242939. Wa alaikum salam. Naam. Naam. Wa alaikum salam kato. Bẹ́ẹ̀ ni, Abubakar àtànàbí ní ẹjọ́ wọnú kòtò. 09098889939, Hello. Wa alaikum salam. Na kí la wí? Ok. Kí la wí? Táìmù téèyàn lè ṣe dùá. Ah, ìyẹn ò clear rárá. Ṣé táìmù téèyàn lè máa ṣe dùá? Ṣé táìmù kà ní dùá? Nù náfìlà rákà méjì náà ni. Sotí báyìí kò sí ní tẹ́lẹ̀ kà ń bẹ́ẹ̀, náfìlà ni. Náà 09098. Náà, hello. Wa alaikum salam. Náà. Náà. Ẹnìkan mà tó ń kọ ilé sórí Facebook ní ìsìn pé ọba Àwùjalẹ̀ jáde láyé. Ah, Allahu Akbar. Ah, ní à ń kọ sí ní ìsìn pé ọba Àwùjalẹ̀, bàbá dáadáa, bàbá Síkírù Adétọ̀nà kọ́nù ni. Allahu Akbar. Bàbá ẹ̀wù nǹkan, Ọlọ́run bá ní forí jìn.
Àmín.
A lè ṣàdúrà fún bàbá yìí, mùsùlùmí dáadáa. Péyàn náwó sẹ́sìn ibi náà mo ti ń rí ní ìsìn tí wọ́n ń sẹ́ǹdẹ̀ sórí kíní pé bàbá yìí jáde láyé. Péyàn bàbá yìí ni wọ́n fi rinlẹ̀ lóògùn State tí wọ́n sì gbé lọ sílé ẹjọ́ wípé gbogbo ọba tó bá jẹ, ọ̀nà tó bá ẹ̀sìn rẹ̀, ìlànà ẹ̀sìn rẹ̀ ni wọ́n máa gbà sín. Wọ́n bá wọn olóòṣàfà, wọ́n sì jẹjà, ó sì dòfin lóògùn State. Àwọn ní ẹgbẹ́ àwọn ọba lẹ̀ tó bá fi ń mórí délé tí ó sì ló jẹ́ pé àpẹẹrẹ dáadáa ti wà. Àbáyé náà bá wọn bọ̀ ọ̀sà bí mo ṣe gbọ́ ọ, àbáyé ọba wọn bọ̀ ọ̀sà. Àwọn ní ẹ̀sìn yarí pé ẹ̀sìn tó bá ń ṣe òun ni kí ẹ̀sìn rẹ̀, ìlànà ẹ̀sìn rẹ̀ ni ẹ máa gbà sín. Kò sí ti ń jẹ́ pé orò kan ní ọ̀wà máa sin ọba pé àwa la ní kíní. Wọ́n dẹ̀ lọ court. Àgbàlagbà bàbá yìí, wọ́n ti pẹ́ lórí oyè o, wọ́n ti pẹ́ búkúbúkú ní o, pé àwọn ò lè lo, pé àwọn ò fẹ́ lo tó ní 60 years tí ọba lé lórí oyè. So wọ́n dúró lórí pé Islam péyàn sì náwó. Èmi ò tí ì fẹ́ rí ọba kan tó lè náwó tó níbi ẹ̀sìn, kò sí. Níjọ́ wọ́n jẹ ìmáàmù Ìjẹ̀bú-Igbó, àwọn ilé ìnáwó ń bẹ o. Ìmáàmù, kí ló fẹ́, kí ló fẹ́ láyé ẹ? Ọyá sọ, ọyá ẹ lọ kọ́lé báyìí fún un. O ní mọ́tò, tún sọ pé kí ni, ọyá ẹ gbé mọ́tò fún un. O ní 10 million ní owó epo. Àwọn àfáà mi wọ́n fẹ́ lè máa yàgbára lórí ibi tí a kì í yé. Ọ̀yà gbogbo lọ́balọ́ba tó wà níbí, ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan 1 million, ọba 28 tó wà lórí ìjókòó. So bí a bá ṣe ń náwó sẹ́sìn nù, nǹkan ńlá ni tí Ọlọ́run o nínú Islam, torí pé hello. Wa alaikum salaam wa. Náà. Aláwọ̀ mi. Aláwọ̀ mi. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ lẹ́bọ ṣíṣe. Àwọn èèyàn fẹ́ máa gbé ẹbọ pé làṣà wa, àṣà wa èyí ṣe ẹbọ ṣíṣe. Àṣà wa ní káwa gbádá káwẹ síkí, àṣà Yorùbá náà. Téèyàn bá fẹ́ ṣe kínní, tí wọ́n fẹ́ ṣègbéyàwó, kún fi bọ́tọ̀ kọ́lé. So inú àwọn tó ti jàjà ẹ̀sìn tí wọ́n sì rí jà, wọ́n sì pẹ́ lórí oyè tó ń ta ìgbégbá òun àlẹ́ yẹn ló bí 60 something years. Bàbá ẹ̀, Ọlọ́run bá ní foríjì wọn o, bá ní mójúkò ńlá ìfi wọn, bá ní fi àlìjánnà táwọn lẹ́sẹ̀ wọn lẹ́sàn oore wọlé àjọ kan sọ̀rọ̀ gbogbo láì fi wọn.
Ọlọ́run bá ní mójú kò ń bẹ̀. Ní táwa mọ̀ làwa ń sọ, àwọn ọmọ wọn lẹ́lẹ́bọ, wọ́n sì ṣe dáadáa sí Islam. Ọlọ́run bá ní pàṣẹ wọn rẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Na'am.
Àlékún ìkẹ́ Olúwa mi, àtàlékún ìgẹ̀ Olúwa mi, fòjíṣẹ́ ńlá Ànábì Muhammad, ọmọ Àmínà àyànfẹ́ Olúwa, gbogbo olùtẹ̀lé súnà Nábì, nídẹ̀ra kòmí àjẹ́ tiwa, ìdẹ̀ra kòmí àjẹ́ tiwa, à ń torí Ànábì lọ sí ìlú Mẹ́dínà láti lọ sálámà sóníṣẹ́ ńlá. A ò dẹ̀ kọ́ iye tó mi àná wá. Ìfẹ́ Ànábì ṣàlàkùkù ni ẹni tí ó wà lè lọ sí ìlú Mẹ́dínà. Torí owó àbí torí kò jìn, ibikíbi títọ̀ ń bá lè wá. Ẹ sọ fún pé kó sásàlátù fún, ẹ sọ fún pé kó sásàlátù fún. Alhamdulillahi Rabbil Alamin. Kì í dùn kó pọ̀ sókí náà lọ́bí oge. A ní rí jù báyìí lórí ètò Albasira fún ti alẹ́ òní. Amójú ẹ̀rọ fún àkókò tí àwa yìí ní Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tàmíyù àti àwọn tí wọ́n jọ ń ṣe tá a fi ń gbọ́ wa dáadáa. Àwọn sáàsù ajá tí ń gbádùn wọn náà ní Sọ́ọ̀sù Suleiman, Bóni Ibrahim, Abu Ibrahim, Ẹ̀sà Òkè, kọ́lọ̀mọ́jẹ kórè wọn láláì. Fáàtà bá ní ìbéèrè kan àbí kejì àbí ẹ ní ètò tá a fẹ́ dá sí lórí ètò Albasira, a lè tẹ́kìsì mẹ́sẹ̀gì sórí nọ́mbà 070106439, 070106439. Jimoh Ridwanullahi mọ́jọ́bàjẹ́ oníwákàsí náà ni mí jẹ́. Ìpàdé tún di ní ọjọ́ 8 pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ̀. Máa sàlám.